Kò sí ọmọ kan tó yẹ ká mú pàtàkì, kò sí kan tó yẹ ká yàn láàyò ká yàn kan pọ̀ sìn. Gbogbo ọmọ lolú ọmọ lójú bàbá àti ìyá tó bí wọn. Ìbí òjò bí bá a ti bẹ̀rù la bọ́ mọ́. Ẹ jẹ́ kí n kí gbogbo ọmọ káàárọ̀ oòjíire bí pẹ́ẹ́kú dédé àkókò yìí, kí n sì mọ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bíbànújẹ́ ò ní kàn yín lágbára Ọlọ́run. Àjíǹde arọ́mọ jẹ́ o, arílùmọ́ bí owó ọ̀rọ̀ yín náà ni tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndá ọ̀rọ̀ Awikonko ló kọ́ mi. Àjáwó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe. Ìṣẹ̀lẹ̀ mọ́nìgbàgbé, ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ní ìṣẹ̀lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọwọ́ mi ba àpilẹ̀kọ yìí, ẹ sì mọ̀ pé bí wọn bá rí wọn ní déédéé wí. Àpilẹ̀kọ ọ̀hún ó dá lérí àwọn ọmọ ilé ẹ̀kọ́ torí kó yọ níjọba àbílẹ̀ Oríire. Òun tọ̀hún àkọlé tó fún òun náà ni "Beyond the Rescue of Oyo Pupils and Teachers". Beyond the rescue, àti gba àwọn ọmọ ìkalẹ̀ àti rescue wọn, wọ́n ti délé. Kí ló ṣẹlẹ̀? Ẹ já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe máa gbọ́ kò bá kùn gbé ọ̀rọ̀ lẹ́nu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Now, only the excitement that accompanied the release of the school children and teachers kidnapped by suspected bandits in Oriire Local Government Area of Oyo State after about 56 days is not surprising. The 45 hostages were abducted from Baptist Nursery and Primary School, Yawota Community Grammar School and Early Primary School, Esiele, Oriire Local Government Area of Oyo State on May 15. One of the captives, Michael Oyedokun, a mathematics teacher, ni wọ́n bẹ́ lórí, ìyẹn àwọn ajínigbé nínú gbọ́ǹbẹ̀. From the time the students and the teacher were held in captivity to the moment of their rescue, the nation was soaked in fears and uncertainties. Even when the government repeatedly gave assurance of being on top of the situation, Nigerians were hardly convinced. You will not blame them for being skeptical. This is one administration that has elevated propaganda and doublespeak to an act of governance. The consistency of its inconsistencies on policies and programs has equaled no other administration before it. Its pronouncements or pledges on issues are therefore taken with great deal of caution and even pinch of salt. Besides, there were instances of previous abductions that remain hazy and unresolved. The case of April 2014, when 276 schoolgirls were kidnapped from a government secondary school in Chibok in Borno State, readily comes to mind. The fate of many of the girls remains unknown. There was also the February 19, 2018 incident in which 110 students aged 11 to 19 years old were abducted from the Government Girls Science and Technical College, GGSTC, Dapchi, Yobe State. Five of the school students died in course of the kidnap. Kò sí ọmọ kan tó yẹ ká fi kẹ́kan, kò sí ọmọ kan tó yẹ ká gbélérí kan, kò sí ọmọ kan tó yẹ ká mú pàtàkì, kò sí kan tó yẹ ká yàn láàyò ká yàn kan pọ̀ sìn. Bá a bá ti wà nílé ìjọba, gbogbo ọmọ lolú ọmọ lójú bàbá àti ìyá tó bí wọn. Ìbí òjò bí bá a ti bẹ̀rù la bọ́ mọ́. Ìjọba àpapọ̀ àtẹ̀yìn ìjọba ìpínlẹ̀, iṣẹ́ dọwọ́ yín o. Ààbò ẹ̀mí àti dúkìá lè ṣèlérí fún wa. Kì í ṣe pé ẹ sọ fún wa wípé wọ́n máa jí àwọn ọmọ kan gbé nílé ìwé.